Gbogbo tí ẹ ti ń wò wá, ọ̀tún ètò Ìlera Lọ́rọ̀ ni ẹ tún ní àǹfààní láti máa jẹ̀gbádùn lórí móhùnmáwòrán yín láti iléeṣẹ́ ìjọba àpapọ̀ eléyìí tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde, NTA Ìjẹ̀bú Òde ti gbogbo wa ni. Lórí ètò Ìlera Lọ́rọ̀ òun ni ẹ ti ń ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò àwọn onírúurú àìsàn tó ń ṣe ẹ̀dá ènìyàn, bá a ṣe lè dènà ẹ̀ àti bá a ṣe lè ṣe ìtọ́jú ẹ̀. Lórí ètò lónìí, ohun tí a fẹ́ máa gbéyẹ̀wò òun ni àwọ̀ wa. Báwo ni ó ṣe yẹ ká ṣe ìtọ́jú àwọ̀ wa? Tá bá ní ká wò lóde òní, a máa rí i pé onírúurú àìsàn àwọ̀ òun ló ń jẹyọ, onírúurú àwọn mísímísí, àwọn mísímísí ìkunra òun ló kún ìta. Ewu wo àbí àǹfààní wo ni àwọn èròjà ìkunra ló ní fún àwọ̀ wa? Pẹ̀lú mi lórí ètò ní gbajúgbajà onímọ̀ nípa ìtọ́jú àwọ̀, àwọn ni wọ́n wà ní ìkàlẹ̀ níbí pẹ̀lú mi. Orúkọ wọn, wọ́n máa ṣe àfihàn ara wọn fún yín lórí ètò gẹ́gẹ́ bí ẹ ti. Ẹ káàbọ̀ sórí ètò, màmá wa.
Ẹ káàbọ̀, olóòtú.
Ẹ ṣeun, a dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa.
Ẹ ṣé.
Ẹ bá wa kí àwọn aráalé kẹ́ ṣàfihàn ara yín.
Ẹ̀yin aráalé, a kí yín o, a kú bójú ọjọ́ ti rí ní ọ̀dẹ̀ wa. Orúkọ tèmi ni Àtinúkẹ́ Abíọ́lá. Mo jẹ́ olùdásílẹ̀ ilé-iṣẹ́ ìtọ́jú àwọ̀ wa. Ilé-iṣẹ́ wa wà ní Ìdòbí, à ń tọ́jú àwọ̀ gẹ́gẹ́ bí olóòtú ti sọ.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí wípé kí ni ìdí tó fi yẹ ká ṣe ìtọ́jú àwọ̀ wa?
Ìdí tó yẹ ká fi ṣe ìtọ́jú àwọ̀ wa, ó ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí tá a bá ní pé ká wò nínú gbogbo ohun tí Ọlọ́run dá gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, a rí pé àwọ̀ ló tóbi jù nínú gbogbo ẹ̀yà ara yìí. Ìdí tó yẹ ká dẹ̀ ṣe fi tọ́jú àwọ̀ wa ni wípé òun ni ó máa ń tọ́ka sí irú ẹni tá a jẹ́, ló máa ń júwe irú ẹni tá a jẹ́. Ṣe mọ̀ téèyàn bá kọ́kọ́ rí wa, rí wọ́n ní ìrínisí ní ìsọnilọ́jọ̀. So àwọ̀ wa jẹ́ ohun tó jẹ́ wípé tí wọ́n bá ṣe rí wa ló máa ṣe àfihàn bó ṣe máa sọ wá lọ́jọ́ sí. So ìdí nìyẹn tó jẹ́ wípé a gbọ́dọ̀ fi ojú tẹ́ńbẹ́lú bá ṣe máa máa tọ́jú àwọ̀ wa.
Tá bá ní ká wò náà, wọ́n á ní oúnjẹ lọ̀rẹ́ àwọ̀.
Bẹ́ẹ̀.
Yàtọ̀ sí oúnjẹ tó máa jẹ́ kí àwọ̀ wa kó dán, kó ṣe jọ̀lọ̀jọ̀lọ̀, kí ni àwọn ohun tí a tún lè máa lò láti mú kí àwọ̀ wa kó ṣe jọ̀lọ̀?
Tá bá ní pé ká wò ó, oúnjẹ làkọ́kọ́ o. Oúnjẹ, nítorí ohun tẹ́ ẹ bá gbé sínú, òun ló máa hàn nínú àwọ̀ yín. Lẹ́yìn ìyẹn, irú ohun tẹ́ ẹ bá fi, irú ọṣẹ tẹ́ ẹ fi ń wẹ̀, ó ṣe pàtàkì, ó ṣe kókó ní gidi gan. Irú ìpara tẹ́ ẹ fi ń para, ó ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí wípé gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, oríṣiríṣi rẹ̀ ló ti wà ní àyíká wa, oríṣiríṣi èrò ló ti wà nídìí à ń ṣe cream, à ń ṣe kinní yìí. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì, tó ṣe kókó ni wípé nígbàkigbà tí a bá ń rò wípé a fẹ́ ra ohun tí a fẹ́ fi tọ́jú ara wa, a gbọ́dọ̀ rí dájú wípé ó jẹ́ ohun tí wọ́n fi ewé àti egbò àti àwọn tó jẹ́ wípé ohun tá a lè mú nínú èso jáde ni à ń fi ara wa la fi ń ṣe ìtọ́jú ara wa. Ẹ mọ̀, ohun tó jẹ́ wípé naturally based ingredients ni wọ́n fi ṣe. So àwọn èròjà, ẹ má bínú, ẹ gbà bí bẹ́ẹ̀ ṣe rí mi. So òyìnbó díẹ̀díẹ̀ á máa wọnú ẹ̀, ẹ ó sì eyín. So ó ṣe pàtàkì, ó ṣe kókó láti rí wípé àwọn ohun tí ó jẹ́ tiwantiwa ni wọ́n fi ṣe lọ́pọ̀ jù. Kò gbọ́dọ̀ jẹ́ kẹ́míkà tó pọ̀ jù, nítorí pé kò dáa rárá ká tiẹ̀ fi kẹ́míkà sínú ara wa.
Kó tó di pa dé ibi kẹ́míkà yìí, ẹ sọ̀rọ̀ nípa wípé ó jẹ́ nǹkan tó jẹ́ wípé bí èso. Àmọ́ èso lóòótọ́, àwọn onímọ̀ nípa ètò ìlera wá sọ fún wa wípé ká rí dájú wípé à ń jẹ èso lójúmọ́. Àwọn èso yìí nísìnyìí tẹ́yìn fẹ́ fi ṣe ìpara ọṣẹ yìí, a máa kò ń ṣe nípa fẹ́ jẹ.
Rárá.
Báwo ló ṣe wá fẹ́ jẹ́ tó máa tún wá ṣe àǹfààní fún àwọ̀ wa?
Ṣé ẹ rí, tá bá ní pé ká wò irú ọṣẹ tá à ń lò, ọ̀pọ̀ jù wa a mọ irú iṣẹ́ tí àwọn èso yìí lè ṣe nígbà tá a bá sọ pé a fẹ́ ṣe ọṣẹ.
Ẹ báwo lẹ ṣe máa fi èso sínú ọṣẹ pàápàá?
Ẹ ó ní bí wọ́n ti ṣe, wọ́n á ti sá, á ti gbẹ, á wà ní lẹ́bù. Àwọn we call it powder form. So á ti wà ní lẹ́bù, òun la máa kó papọ̀ sínú ọṣẹ yìí, oyin á wà ń bẹ̀.
Osùn á wà ńbẹ̀. Gbogbo wa náà la mọ̀ wípé gbogbo àwọn nǹkan yìí ní àwọn bàbá wa ń lò láyé ìgbà yẹn.
Lò láyé ọjọ́ òun
Àwọn kinní yìí làwa wá modernize, tá a kó papọ̀ láti ṣe lọ́nà ìgbàlódé ló fi ṣe àǹfààní.
ẹ ṣe ní ọ̀nà ìgbàlódé.
Òun ló ṣe jẹ́ wípé irú kárọ̀tì tá à ń sọ yìí, bó ṣe dáa fún ara ká jẹ náà ló dáa wípé tá a bá pò mọ́ṣẹ wa, ó dáa. Pineapple tá à ń sọ yìí, ọ̀pẹ̀ òyìnbó, bó ṣe dáa wípé ká jẹ ọ̀pẹ̀ òyìnbó máa ń jẹ́ kára mọ́. Tẹ́ bá ń jẹ ọ̀pẹ̀ òyìnbó dáadáa, ara yín á jáde, ara yín á jọ̀lọ̀.
Dáadáa.
Tẹ́ bá mu ọsàn dáadáa, gbogbo àwọn kinní yìí náà ni wọ́n ti ṣe ní ìmọ̀ ti òyìnbó tó jẹ́ wípé wọ́n ti sa, ó ti gbẹ, ó ti wà ní lẹ́bú. Ìyẹn làwa máa rò pọ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ tá a lọ kọ́ láti fi ṣe ọṣẹ tí wọ́n fi ń wẹ̀.
Àwọn nǹkan tá a wá ń lò, ká wá padà sí àwọn ìtẹ́ sọ wípé àwọn èròjà tí kò dáa fáwọ̀ tẹ́ pè ní kẹ́míkà. Báwo ni a ṣe fẹ́ mọ̀ wípé irú àwa tá a kàn dọ́jà, tá a náwó gan para, báwo la ṣe fẹ́ mọ̀ wípé kẹ́míkà náà pò pọ̀ sínú eléyìí? Kí ni ìdí tí kẹ́míkà pàápàá tó fi léwu fún àwọ̀ wa?
Ìyẹn ó ṣeé ṣe kó ṣòro mọ̀ fún ẹni tí ò bá nímọ̀ ẹ̀. Ó tiẹ̀ kó ṣe pé ó ṣeé ṣe, ó ṣòro mọ̀ fún ẹni tí ò ní ìmọ̀ ẹ̀. So òun ló ṣe jẹ́ pé ó ṣe pàtàkì, ó ṣe kókó láti jẹ́ wípé nígbàkigbà tá a bá rí i wípé a fẹ́ ra ohun ìpara wa, tá a bá ní àǹfààní sí ẹni tó mọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ ká tọ̀ wọ́n lọ. Tá a bá tọ̀ wọ́n lọ, nígbà tẹ́yin gan bá ti rẹ́ni tó sọ pé òun ń ṣe nǹkan gan fúnra ara ẹ̀, ẹ̀yin náà mọ̀ pé ẹni yìí báwọn tiẹ̀ ṣe rí, ẹ wò pé ẹni yìí ó mọ̀ nípa nǹkan tó ń ṣe nítòótọ́.
A ti rí báwọ̀ tiẹ̀ náà ṣe rí.
So kẹ́míkà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò dáa fún àwọ̀ ara wa rárá rárá. Àwọn tó fẹ́ sáré di òyìnbó tipátipá, tó fẹ́ di òyìnbó láàárín ọjọ́ 5, tó fẹ́ di òyìnbó láàárín oṣù kan, ohun tó yẹ kó gbé wọn bíi ọdún kan, ọdún 2, wọ́n fẹ́ sáré rí èsì láàárín oṣù kan. Àwọn eléyìí ó léwu nítorí àwọn nǹkan tí wọ́n pò pọ̀ yìí láti fún wọn nírú èsì tí wọ́n fẹ́ yẹn, ó ti ní agbára jù, nítorí àwọ̀ wa yìí ó ní level nǹkan tí ó lè gbà mọ́ra.
Tí wọ́n fẹ́ dára jù. Kí ni ewu tẹ́lẹ̀ yìí tó rọ̀ mọ́ eléyìí wípé a fẹ́ sáré dòyìnbó?
Ewu tó rọ̀ mọ́ àkọ́kọ́ ni wípé á kọ́kọ́ fún yín ní ibì kan pupa, ibì kan dúdú, kàláńkìní. Lẹ́yìn ìyẹn, èyí tó wá burú jù tó ṣeé ṣe kó farasin, kó bá jẹyọ lọ́jọ́ iwájú, òun là ń pè ní àrùn jẹjẹrẹ àwọ̀, skin cancer. So ó wà very very important fún wa láti rí wípé ohun tá à ń fi sí ara wa, a mójútó dáadáa, a mójútó dáadáa, nítorí pé kó má bàa fa wàhálà fún wa lọ́jọ́ ọ̀la. Lẹ́yìn ìyẹn dẹ̀ rèé, ó tún lè fa oríṣiríṣi àìsàn bíi skin tag, àfòmọ́ àwọ̀ ẹ̀, àwọn kinní ródóródó dúdú dúdú tó máa ń so sára yẹn, ohun tiẹ̀ ló máa ń pọ̀ jù nígbà tó bá ṣáà ti bá yín po gbogbo ẹ̀ pọ̀ tó ní kálukú rẹ̀ mọ́ra, àwa rí wípé tó yẹn ó pọ̀ lára.
Máa ń yọ sára.
Àwọn nǹkan míì tó tún lè fà nípa fa fẹ̀rẹ̀ bí àákàndéédé rẹ́ lòmíì, gbogbo ara ẹ̀ ti rí pálapàla nítorí àwọn nǹkan tó ti lò sára. Á ní ara òun ò dẹ̀ rí báyìí tẹ́lẹ̀, nígbà tóun lo kírìmù kan báyìí òun ló fa ilé tó.
Ara ti bẹ́.
Gbogbo àwọn ilé yìí ló ń jẹ́ ká mọ̀ wípé àwọn nǹkan tó léwu ó wà nínú àwọn èròjà tí wọ́n ń lò yìí.
Àwọn àwọ̀ tó bá ti wá bàjẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín báyìí, ǹjẹ́ ó ṣeé ṣe kí àtúnṣe wà fún un kó wá padà jọ̀lọ̀?
Àtúnṣe wà fún dáadáa, àtúnṣe wà fún dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé mo ní oore ọ̀fẹ́, Ọlọ́run náà jogún ibi táwa náà ti tá gbilẹ̀ sí. Àwa náà bá àwọn èèyàn tọ́jú àwọ̀, à ń tún àwọ̀ àwọn èèyàn ṣe. Oríṣiríṣi onírúurú ènìyàn láti lọ́lọ́run ti gba ọwọ́ wa ṣiṣẹ́ fún, tó jẹ́ wípé tó bá gbedé gan, èmi gan tí mo jó nímọ̀ ẹ̀rọ abá mi pé ah, níbo ni ká ti bẹ̀rẹ̀?
Bó mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Àmọ́ tí bá ti ṣàlàyé fún wọn wípé ó máa lọ o, àmọ́ á gba ìgbà àti àkókò tó bá lè ní sùúrù, nítorí wípé ohunkóhun tó bá ní ṣe pẹ̀lú ohun natural, tó bá ní ṣe pẹ̀lú natural bí ìbílẹ̀, kò lè bá iṣẹ́ wùrùwùrù dé.
Bí ìbílẹ̀.
A máa lọ nípele nípele nípele. Bọ́jọ́ bá ṣe ń gorí ọjọ́, tóṣù ń gorí oṣù, ẹ máa rí wípé ìyàtọ̀ ó ń wà fún àwọ̀ yẹn. And ní ìgbẹ̀yìn, a máa rí wípé àwọ̀ yẹn máa padà jọ̀lọ̀. Àìmọye onírúurú bẹ́ẹ̀ láti tún ṣe tọ́lọ́run ọba dẹ̀ gbà fún wa.
Ẹ ṣeun ìyá wa. Ẹ a tún wá wò pé ó ní àwọn àìsàn tó ó máa ń jẹyọ ní àwọ̀ wa bíi ifo, bíi èélá. Kí ló máa ń ṣokùnfà àwọn àìsàn wọ̀nyí?
Ifo lè wà nínú ẹ̀jẹ̀. Àkọ́kọ́, ifo lè jẹ́ nípa àìtọ́jú ara tó, Ifo lè jẹyọ lágọ̀ọ́ ara nípa ohun tí ènìyàn fi para tí à ń pè ní cream reaction. So bóyá ohun tẹ́ni yẹn fi para ó ti lágbára jù, ó ti gbẹ jù fún, bóyá ẹni tó ní àwọ̀ tó gbẹ tẹ́lẹ̀, àwọ̀ tó we call it dry skin, tẹ́ni yẹn bá ní dry skin tó tún wá lọ lo nǹkan tó tún dry tí kò wà well moisturized, a máa rí wípé ó ṣeé ṣe kí ẹni yẹn bẹ̀rẹ̀ sí ní ní nǹkan tá à ń pè ní ifo. Kò wá ní jẹ́ ifo la máa pè é, a máa pè ní white patches. Òun náà máa fi ara, ó fi ara jọ ifo lọ́pọ̀lọpọ̀. Àmọ́ ìyàtọ̀ tó wà ní wípé tẹ bá rí ẹni tó ní ifo, ifo ṣeé ṣe kó pọ́n, ifo ṣeé ṣe kó dúdú, ifo dẹ̀ ṣeé ṣe kó funfun ju àwọ̀ ara lọ. So oríṣiríṣi ohun tó lè fà á nìyẹn. Ṣùgbọ́n èyí tó máa ń sábà fà á jù, òun náà ni ìsáyédà kó wà nínú ẹ̀jẹ̀ tàbí kẹ́ni yẹn kó máa react sí bóyá àrí ìpara tàbọ̀ṣẹ tàbí ohun kan tó fi para tó ń fa reaction sí. Èmi ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ nípa oyún. Ẹlòmíì wà tó bá ti fẹ́ra kù, oríṣiríṣi ohun ló tiẹ̀ máa jẹyọ rẹpẹtẹ. Àfòmọ́ tá à ń sọ yìí, àfòmọ́ ara tá à ń sọ yìí, skin tag gan lè jẹyọ láì jẹ́ pé bóyá, bẹ́ẹ̀ ni, láì jẹ́ pé bóyá ó lo cream, skin tag lè dédé jẹyọ lára ẹ̀, stretch mark lè jẹyọ lára ẹ̀. Ìyẹn ni àwọn ohun tí ìfẹ́rakù tó máa ń dá sí àgọ́ ara ẹni.
Ṣé tán bá wá bímọ tán, ṣé àwọn kinní máa wá wọlé pa?
Tó bá bímọ tán, tí Ọlọ́run bá ṣe é, tí wọ́n bá ń lo ohun ìtọ́jú ara tó dára lọ́pọ̀lọpọ̀, a máa rí wípé àwọ̀ yẹn máa padà. Irú skin tag tá à ń sọ yìí, ó burú lọ́pọ̀lọpọ̀ nítorí tó bá ti jáde sára, ó máa ń lágbára kó tó lè wọlé padà.
Ǹjẹ́ kò ṣeé ṣe kó jẹ́ wípé skin tag ó ti wà nínú ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, bóyá àwọn nǹkan tí a wá ń lò yìí ló tì síta?
Ẹ ṣe rí skin tag, ó dàbí ohun tó farasin tí nǹkan kan wá tì síta gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. So kò sí ẹni tí ò ní, báwo ni màá ṣe sọ òyìnbó Yorùbá, tendency láti ní nǹkan tá à ń sọ yìí, wípé ẹrẹ́lòmíì àwọ̀ ẹ̀ jọ̀lọ̀, tó bá tara bọ, ẹ má bínú, tó bá tara bọ ohun tí ó ṣeé ṣe kó jẹ́ kíkiní ìjẹyọ, àákànrí pé ó jẹyọ ni. So ó máa ń farasin lọ́pọ̀lọpọ̀. Ohun tá a wá ń lò, ohun tá à ń jẹ àti àwọn ohun tá a fi ń para, ó ní ipa tó pọ̀ láti kó nínú nǹkan tá à ń sọ yìí. Gẹ́gẹ́ bí àwọn olóyún tá à ń sọ, tó bá jẹyọ nírú àgọ́ ara wọn bẹ́ẹ̀, tó ò bá lo ohun tí ó lágbára, ó ṣeé ṣe kí jíjẹyọ ẹ̀ kó má pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n tó bá ń lo nǹkan tó jẹ́ wípé, ah, mo ti dúdú torí pé mo lóyún, wọ́n ṣàkàndẹ̀ ń kó gbogbo ẹ̀ mọ́ra ni, a máa rí pé tó bá máa jẹyọ, ó máa jẹyọ sódì ni. Ó dẹ̀ ṣeé ṣe kí wọ́n má rí solution sí.
Ẹ ṣeun, ìyá wa. Àwọn ifo gbẹ̀rẹ̀bí tẹ́ ẹ sọ yìí, ǹjẹ́ ó ṣeé ṣe kí bóyá kí ni a máa lò sí tó máa fi lọ? Ṣó ṣeé ṣe kó lọ pátápátá ká má gbúròó ẹ̀ mọ́?
Bẹ́ẹ̀ni, ó ṣeé ṣe. Ó ṣeé ṣe kó lọ ká má gbúròó ẹ̀ mọ́. Àgàgà ifo, ó ṣeé ṣe kó lọ ká má gbúròó ẹ̀ mọ́, nítorí pé bí a ṣe ń ṣe ìtọ́jú ara, bẹ́ẹ̀ náà ni àwọn ológun òyìnbó náà, wọ́n ní ohun tí wọ́n lè lò fún àwọn nǹkan yìí. So tó bá ti lo àwọn oògùn yìí, wọ́n á lọ sí hospital. Èyí tó bá nígbà mìíràn tí àwọn olùbárà mi tó bá wá, tí n bá wò wọ́n, ẹ nílò láti rí dókítà, ẹ lọ rí dókítà. Tẹ bá rí dókítà, èmi wọ́n á fún wọn ní àwọn antibiotics láti lò, ìyẹn á bá tinú ṣiṣẹ́. Èyí táwa wá ń lò sára á jẹ́ kí tara ṣiṣẹ́. Nígbà tá a bá ti gbìyànjú pé tó bá máa mú eléyìí mú eléyìí, ó yẹ kó ṣiṣẹ́. Tí ò bá wá fún wa ní èsì lákòókò, à á advice wọn wípé ẹ máa nílò láti rí àwọn ológun òyìnbó láti lè jẹ́ ká tún mọ ohun tó fà á tí eléyìí fi jẹyọ. Àìsàn fẹ̀rẹ̀bí tá à ń sọ yìí, ó lè lọ, ṣùgbọ́n fẹ̀rẹ̀bí ò lè lọ tán pátápátá, nítorí pé nǹkan tá à ń pè ní fẹ̀rẹ̀bí ni yíya ara nígbà tí àwọ̀ wa yìí tó bá ti fàya. Ohunkóhun tó bá dẹ̀ fàya tí ò ṣe pé wọ́n rán padà, àpá yíya yẹn máa wà ń bẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ tí ìpara tó da àti ọṣẹ tó da àtàwọn nǹkan tí wọ́n fi natural thing tán fi ṣe, iṣẹ́ tó máa ṣe ni wípé á jẹ́ kí agbára kìíní yẹn kó má pọ̀, tó jẹ́ wípé kò ní jẹ́ ohun tí àwọn èèyàn máa sáré fojú rí. Á farasin, á wà, ṣùgbọ́n á farasin pátápátá, Kò ní hàn, á papọ̀ mọ́ àwọ̀, kò ní jẹ́ kó dàbí gbogbo ènìyàn sáré rí i.
kò ní hàn.
So ìyẹn ni a fi máa wò pé ó lè lọ. Àgàgà fẹ́ni tó bá bímọ, tó bá tètè tọ́jú ara ẹ̀, tó tètè lo ohun tó yẹ kó lò sí, ó máa lọ.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ tá bá tún ní àìsàn tí mo tún mọ̀ pé gbajúmọ̀ ní àwọ̀, òun ni àìsàn rorẹ́.
Ìyẹn tiẹ̀ ó jẹ́ àìsàn tó máa ń fi ní ṣẹ̀sín dáadáa. Wọ́n ní ògòdò tí ó fi ní ṣẹ̀sín, gbogbo ojú, pimples, ojú ló ti máa mú yín.
Amúnu ní
Ẹ̀yin onítọ̀jú àwọ̀ máa ní acne.
Acne, bẹ́ẹ̀ ni.
Ó dáa, kí ni nǹkan tá a fẹ́ ṣe sí ọ̀rọ̀ rẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí rorẹ́ bẹ ṣe pé acne, in fact, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ Yorùbá ẹ̀ for the first time ní mi ò rí ìmọ̀ nǹkan tó ń pè ní Yorùbá. Ṣe rí pimples àti acne, wọ́n fara jọra wọn, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà níbẹ̀ ni wípé pimples rí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, àwọn yẹn ò tóbi púpọ̀, wọn ò dẹ̀ ń dùn yàn.
Kí ni
Ṣùgbọ́n ṣe rí acne, ó máa ń dàbí
Bí eéwo.
Bí eéwo. Acne mi á dàbí eéwo, èmi kò ní tó eéwo, èmi á dùn yàn, èmi ò ní dùn yàn. Ó ní í ṣe pẹ̀lú ìdí tó gbà fi jẹyọ ní àgọ́ ara. Ohun kìíní tó máa ń fa rorẹ́ tẹ́ sọ yìí, acne, òun ni wípé stress, wàhálà, jábalẹ̀ já sókè, mo lè ṣe, mo lè kí la máa jẹ, kí la máa mú, ìlọ lílọ bíbọ̀, ó lè ṣeé ṣe kí ẹni tó bá ní nínú ẹ̀jẹ̀ kó jẹyọ, nítorí kò ṣe gbogbo èèyàn ló ní nínú ẹ̀jẹ̀.
Wàhálà, mo lè sọ.
Ṣùgbọ́n ṣe ẹni tó bá ti ní nínú ẹ̀jẹ̀, a máa ń pe irú skin bẹ́ẹ̀ yẹn ní acne prone skin, that is àwọ̀ tó ṣeé ṣe láti ní rorẹ́. So tó bá farasin, bóyá nípa pé ẹni yẹn ń tọ́jú ara ẹ̀, ó ń tún ara ẹ̀ ṣe, kò ṣe wàhálà tó pọ̀ ju ẹlẹ́dẹ̀ẹ́ ẹ̀ lọ, níwọ̀n ìgbà tó bá lọ tara bọ ohun tí àgọ́ ara ẹ̀ ò fẹ́, àá rí wípé kíní yẹn á sáré jáde, á ní Kíní yìí ó dẹ̀ ti pẹ́ tó ti ṣe mí o.
Fẹ́. Jẹyọ.
Irú ọmọ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó ti ṣe ní kékeré kó lọ. Ó ń jẹ́ wípé ẹni yẹn ní nínú ẹ̀jẹ̀ nìyẹn. Ara ọmọ kékeré míì tó ń dàgbà tí ò tiẹ̀ ní jẹyọ ní ara ẹ̀ rárá, irú ẹ̀ ó lè jẹ́ fẹ̀rẹ̀ bí wẹ́rẹ́wẹ́rẹ́ ló máa jẹyọ, ó lè jẹ́ ifo wẹ́rẹ́wẹ́rẹ́ ló máa jẹyọ. Oníkálukú ọmọ ló ní puberty sign ní wọn. So acne tá à ń sọ yìí àbí pimples, ó pẹ̀lú puberty sign fún àwọn ọ̀dọ́ wa, ìyẹn bẹ́ẹ̀. So mo ní stress, wàhálà, ó lè fà. Ìkejì ni wípé ó lè wà nínú ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ìkẹta ni wípé nígbà míì àwa obìnrin, tó bá tó àkókò kan nínú oṣù fún wa láti rí nǹkan wa, á jẹyọ, á tún sá lọ padà.
láti rí Á jẹ́ bí àmì.
Á jẹ́ bí àmì, á tún sá lọ padà. Nǹkan míì tó tún lè fa ní irú oúnjẹ tá à ń jẹ sínú wa. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹlòmíì, kó tó jẹ̀pà, gbogbo ojú ẹ̀ ó ti bàjẹ́. Ẹlòmíì, ó ní ojú òróró tó lè jẹ. Ẹlòmíì, ó lójú oúnjẹ tó lè jẹ. Gbogbo kinní yìí, ó ṣe pàtàkì fún wa láti máa ká máa wò ó, ká máa gbé yẹ̀wò pé kí ni mo ṣe tó fa eléyìí, kí ni mo ṣe tó fa eléyìí. So ìyẹn ni àwa gẹ́gẹ́ bí iṣẹ́ táwa kọ́ la máa ń wò papọ̀, tá a máa béèrè oríṣiríṣi ìbéèrè ní ọwọ́ wọn, nítorí pé ṣe ríro rẹ ó burú débi wípé tó bá wò pé òun fẹ́ bẹ́ẹ̀ jà, ó máa bẹ́ẹ̀ jà tán pátápátá ni. And ó ṣe pàtàkì láti take àwọn precautions kọ̀ọ̀kan.
Àwọn míì tiẹ̀ máa ń sọ pé ẹ̀gúsí, wọ́n ní ẹni tó bá ní rorẹ́ kò yẹ kó máa jẹ ẹ̀gúsí. Ẹ mọ̀ àwọn rorẹ́ mi bó ṣe máa ṣe kòǹdò kòǹdò, kòǹgbà kòǹgbà lójú rẹ̀.
Olóòtú, irọ́ nìyẹn. Ohun tó ṣẹlẹ̀ ni wípé, ṣé ẹ rí, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín, gbogbo àwọn nǹkan yìí, nǹkan míì tó tún ń fa rorẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a mọ̀, Tá a kọbi ara sí, ìdọ̀tí.
Kọbi ara sí.
Ẹ bèrè pé ní ọ̀nà wo?
Lọ́nà wo?
Mo ti fi ọwọ́ mi yí gbogbo oríṣiríṣi, Mo ti làágùn, mo wá kọ̀dẹ̀ délé, àbí mo ṣàdébì kan, mo ṣàkọ̀dẹ̀ rí pé kékeré kan wà lọ́wọ́ mi, mo wá fẹ́ fèkánná, mo bá fi ń yin, kẹ́ tó mọ̀, ó máa kúrò ń bẹ̀, á bọ́ síbòmí, nítorí pé bacteria wà lọ́wọ́ yín.
Mo dẹ̀ ti làágùn.
So bacteria yẹn, bó bá ṣe ń wọ ọbẹ̀, ó máa lọ transmit ẹ̀ síbòmí.
Síbòmíì.
So bẹ́ẹ̀ ṣe máa rí tó máa pọ̀ nìyẹn. Olóyè pa máa ń gba gbogbo àwọn tó bá ní níyànjú wípé ẹ rí wípé pillow tẹ́ ń gbórí sí, ó ṣe pàtàkì. Ẹ̀yìn aṣọ tẹ́ bá fi ń nura, ẹ̀yìn towel tẹ́ bá fi ń nura, ẹ bá fi nu ojú yín, nítorí gbogbo àwọn kinní ó máa ń jẹ́ kí irun rẹ̀ pọ̀ sí ni. Èmi fúnra mi, ó ti bá mi jà rí, ó bá mi jà gidi gan pàápàá, ṣùgbọ́n lónìí
Ó bá yín jà rí lójú yín mọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni o, olóòtú, tẹ́ bá rójú mi níbi ọdún kan, ọdún 2 sẹ́yìn, ẹ ní mọ̀ pé mi ni. Ṣùgbọ́n gbogbo àwọn precautions yìí náà ni a lò tí Ọlọ́run ọba tó gbà fún wa. So gbogbo àwọn kinní náà, a dẹ̀ ti ń sọ fún gbogbo àwọn tá à ń attend sí, Ọlọ́run dẹ̀ fún wa ṣe. So many people, wọn kì í kọbi ara sí gbogbo nǹkan tá a sọ yìí. Ó dẹ̀ máa ń ṣe okùnfà rorẹ́ lọ́pọ̀lọpọ̀. Ó máa ń ṣe okùnfà rorẹ́ lọ́pọ̀lọpọ̀.
Ẹ jẹ́ ká tún wá wò, tá a bá wò lóde òní, àwọn ìpara ojú, face cream, ó pọ̀ lọ jantirẹrẹ láwọn ilé ìtajà.
Ó pọ̀ jù.
Ẹ jọ̀ọ́, Ṣé àwọn face cream yìí gan, ó dàbí pé lọ́pọ̀ ọgbà wọ́n máa tún ṣàkóbá. Ẹ jọ̀ọ́, kí wá ní nǹkan tá a wá lè lò tó lè kó gbogbo àìsàn ṣẹ̀dẹ̀ rí gbogbo àwọn àìsàn tá à ń pè pé àìsàn àwọ̀ yìí, ojú gangan ló ti máa ń jẹ?
Bẹ́ẹ̀ni, ojú ni.
Kí wá ní àwọn àìsàn wọn ó dàbí pé wọ́n fẹ́ràn láti máa fi obìnrin ṣẹ̀sín?
Kò ṣe bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀, olóòtú, nǹkan tí ò yé ọ̀pọ̀ ju ènìyàn ni wípé nítorí gbogbo àwọn èèyàn tí mo ti attend sí, mo rí wípé about 80% wọn náà ní ignorance yìí. Cream tá a bá fi ń para, òun lẹlòmíì máa fi pajú, kò sí ohun tó kàn.
Kò ẹ̀dẹ̀ sọ pé ìdá 80, ká sọ pé ìdá 90, ó tún wá lé 5.
90, 95.
Bẹ́ẹ̀ ni.
Ẹ parọ́, nítorí pé àwọn òkè kí n ṣe tún ra cream ara, kí n tún ra tójú, mi ò ráyè o.
Kí n ṣe tún ra tójú kò sáyè.
Gbogbo eléyìí ó ń ṣe àkóbá fojú, nítorí àwọ̀ ojú wa, àwọ̀ tó wà lójú wa kò lágbára tó àwọ̀ tó wà lára wa.
Ti ara.
A máa ń sọ wípé ojú wà sensitive ju ara lọ. Kò ṣe gbogbo èèyàn lójú wọn máa ń stubborn ju ara wọn lọ. Ẹlòmíì wà, ojú ẹ̀ ó fẹ́lẹ́ lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ wípé kó tó fi ohun díẹ̀ sí báyìí, ó ti pọ́n lọ́tùn, ó ti pọ́n lósì. Kó tó fi ohun díẹ̀ sí báyìí, ó ti ní rorẹ́ lọ́tùn, ó ti ní rorẹ́. Kó tó fi ohun díẹ̀ sí báyìí, sunburn lọ́tùn, sunburn lósì. Òun ló ti jẹ́ kó ṣe pàtàkì láti tọ̀ ẹni tó mọ̀ nípa ẹ̀ lọ. A kò gbọ́dọ̀ mú nǹkan kan ká kàn fi pa ojú wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ìpara oríṣiríṣi, ìpara oríṣiríṣi pọ̀, ó pọ̀ ní tòótọ́, a gbọ́dọ̀ parọ́. Ṣùgbọ́n ẹni tó bá mọ̀ nípa ẹ̀, ó ní àwọn actives, ó ní àwọn ingredients kan tó jẹ́ wípé specially ojú, àwọn èròjà specially ojú ló wà fún. Gbogbo àwọn eléyìí làwa máa pò pọ̀, la máa mú A pọ̀ mọ́ B, tá máa fi ṣe ohun tó ṣe é fi lo ojú, tó jẹ́ wípé báwọn èèyàn ti lè wọnú òrùn gan, nítorí ẹlòmíà ní à ọmọ ọ̀la wọn máa sọ pé tá a bá ti lo eléyìí sí, ká má wọnú òrùn tó tọ́. Ẹnikẹ́ni tó bá ń lo ìpara tó ń jẹ́ káwọ̀ ẹ̀ mọ́ ju bó ṣe wà lọ, kò tọ̀nà láti jẹ́ kí ẹni yẹn máa sára sóòrùn, nítorí ṣe rí òòrùn, bóòrùn ṣe da ló ní àìda ẹ̀ náà. Ó ti yé wa. Fún àwọ̀ ni mò ń sọ nísìnyí, ẹ̀yin aráalé, ẹ má quote mi wrong o. So bó ṣe fún àwọ̀, ó ní oye ìṣẹ́jú tó gbọ́dọ̀ lò, ó ní oye òòrùn.
téèyàn gbọ́dọ̀ nítorí Àwọ̀ wa.
Tí òòrùn bá ṣẹ̀ṣẹ̀ ràn láàárọ̀ títí di bí aago 9, gbogbo àwọn òòrùn yóò tí ì lágbára. Ṣe rí òòrùn tó bá ti di aago 11, 12, aago 1, aago 2 àgàgà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yẹra fún. Òun ló yẹ pé a ní nǹkan kan tá à ń pè ní sunscreen. Téèyàn bá tiẹ̀ choose pé òun ò lo sunscreen sí gbogbo ara, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lò fojú wa yìí, nítorí wípé ó máa dènà àní sunburn, ẹ̀gbẹ́ kan dúdú, ibì kan pupa, ojú dàbí ṣàkì, ibì kan, gbogbo àwọn nǹkan yìí ní gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé àìmọ̀ àwọn ènìyàn pé ah, ibi báyìí ó dúdú, mo fẹ́ kó tètè mọ́, wọ́n á wá lọ ra ohun tó lágbára jojú wọn. Ṣé rí ọjọ́ tẹ́ ẹ bá ti ra ohun ìpara tó fún yín ní, ah, báwo ni mo ṣe máa sọ ní Yorùbá?
Ẹlòmíì, mo ní èèyàn kan tó máa sọ wípé gbogbo apá bíbà, gbogbo apá bíbà, tóun bá ti fi lè fi ìpara ó ló máa ta òun ni.
Á máa ta Ó léwu, ó léwu lọ́pọ̀lọpọ̀. A ní àwọn èròjà tó jẹ́ wípé ó jẹ́ natural thing náà tí wọ́n lè fi, tán lè fi sínú ohun ìpa ojú, ṣùgbọ́n kò ní jẹ́ inú ìpara ojú ló máa wà.
Máa wà.
Ó ti yé wa bẹ́ẹ̀ yẹn, tó ṣe é ṣe kó fẹ́ ṣe bí ẹni tó ń ta wọ́n fẹ́rẹ́fẹ́. Ìyẹn yàtọ̀ sí pé ẹ fi ìpara pa ojú yín. Tẹ́ ẹ bá ti fi ìpara pa ojú yín tó ń ta yín sódìsódì, tó jẹ́ pé lẹ́yìn ìṣẹ́jú 5 tẹ́ ẹ fi pa ojú, ó sì ń ta yín, ẹ jọ̀ọ́, ẹ yẹra fún, ó léwu, nítorí bó bá ṣe ń bá a lọ bẹ́ẹ̀, á máa dégbò sí under layer skin yín. Tó bá dẹ̀ ṣe ń dégbò sí, ó máa máa dá wàhálà lẹ̀. Ìyẹn lẹ máa rí tó máa jẹyọ ní outer layer, tó máa fi di pé kò tí ẹ ṣe, kò tí ẹ tí ì dé jẹjẹrẹ báyìí, nítorí jẹjẹrẹ tó mọ̀ wọ̀n èèyàn gan-an, nítorí tẹ́ bá ti réyàn tí sunburn, tí bíbá yìí tó ti dúdú, tó dúdú gidi gan, tí bíbá yìí náà tó pọ́n rẹpẹtẹ, tí wọ́n wá wá ohun tó máa lò kiri, tí bíbá yìí tó dá pupa, tí bíbá yìí tó dá dúdú, ẹ rí i pé ojú bá ti ẹni yẹn, á wá wò pé mi ò lè jáde láì lo powder. Kò sí iyì tó wà fún obìnrin láì kẹ́ ají làárọ̀ kí n sọ pé mi ì lè jáde láì kún powder. Kò sí iyì kankan bẹ̀. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ojú wa, ó wà ó nítorí òun gangan ó ṣe pàtàkì. Òun gangan làwọn èèyàn máa kọ́ rí kán tó wò pé àtàlẹ́ nìyí. Tó bá ṣe, kò sí bó ṣe kun makeup tó akun powder ń sìn, tá a bá máa bọ́ tá ń sìn, àáfọ̀ dànù. Ó ku àwa àti nǹkan tó jẹ́ identity wa, òun náà ni skin wa.
Mo tiẹ̀ fẹ́ béèrè, àkókò bá wa ṣọ̀rẹ́ mọ́, kí n sáré béèrè léyìí wípé ìpara ojú, ìkunjú, ká má sọ para mọ́ sí, ìkunjú, Ta akun ilé, akun ilé, akun kun kun ètè, makeup.
Makeup.
Àsìkò wo gangan jẹ́ ẹlòmíì láti àárọ̀ títí di alẹ́ kò lè ṣe é láì gbé makeup?
Ó má gbé.
Ǹjẹ́ eléyìí ní àǹfààní àbí ewu?
Ó léwu. Ó léwu. Ṣe rí bí makeup ṣe dáa tó, ó lóye ìṣẹ́jú tó yẹ ká fi lò, ká dẹ̀ gbélẹ̀, ká fọ ojú wa kíákíá, nítorí ṣe rí ojú wa ní ihò. Ara wa generally, Àwọ̀ wa ó ní ihò, òun náà ń mí, ó ń mí báwọn èèyàn ṣe ń mí làwọ̀ náà ń mí.
Ara wa.
Nígbà tá a bá ti kun powder, tá a ti ṣan mọ́, tá a ti rẹ mọ́, tá a wá tiẹ̀, èyí tó tiẹ̀ wá burú jù ní ẹlòmíì á tiẹ̀ tún sùn bẹ́ẹ̀, á tún sùn, kò tún ní fọ ojú Tó bá dijọ́ kejì tí ro rẹ̀ jáde sí lójú, tí acne jáde sí lójú, tójú dá dúdú, á máa wò pé kí ló ṣe mí lójú.
Ojú lálẹ́.
Ó léwu lọ́pọ̀lọpọ̀. Níwọ̀n ọgbà tá a bá tiẹ̀ wò wípé mo fẹ́ kójú mi gún régé ju bó ṣe wà yìí lọ, bóyá a ní party ni, àbá lọ church, àbá lọ mọ́ṣáláṣí, àbá lọ òde kan, immediately tá a bá ti dé, ẹ jẹ́ ká mú ọṣẹ, ká mú wipes, ká fi nu ojú wa. Tá a bá ní toner, ẹ jẹ́ ká fi nu ojú wa, ká fọ ojú wa, kójú wa kátẹ́gùn ìyè kó fẹ́ sí ojú wa. Ìyẹn ló máa jẹ́ kójú yẹn kó padà sí bó ṣe yẹ kó wà.
Ẹ ṣeun. Ìbéèrè tó gbẹ̀yìn lórí ètò, torí wọ́n ti ń ṣẹ́jú sí mi lọ́ọ̀kan, ni pé ẹ jẹ́ ká tún wá wò wípé àti wá kí ni nǹkan tá a wá lè ṣe, kí ni àmọ̀ràn tẹ ní fún gbogbo àwa ẹ̀dá ènìyàn pátápátá, torí gbogbo wa la ní àwọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn nǹkan tá a lè ṣe láti mú kí àwọ̀ wa kó máa jọ̀lọ̀?
Ohun gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ mi, àmọ̀ràn tí máa gbà wá ni wípé ìkíní, ẹ jẹ́ ká máa jẹun tó dáa sínú wa. Ìkejì, ẹ jẹ́ ká ṣẹ́ wàhálà wa kù. Tòótọ́, orílẹ̀-èdè tá bára wa, wàhálà díẹ̀, ìgbádùn díẹ̀, wàhálà díẹ̀, ìgbádùn díẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ kí wàhálà ó pọ̀ jù, nítorí kò sí bí oye ohun tó lè fi para tí wàhálà bá pọ̀ jù, ara ò ní jáde, àwọ̀ ò ní jọ̀lọ̀. Ohun tá à ń jẹ ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ ká máa jèso dáadáa, ẹ jẹ́ ká máa mu omi. Omi, àwọn ènìyàn máa ń fi ojú tẹ́ńbẹ́lú ẹ̀. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ ká máa mu omi dáadáa, ká dẹ̀ rí wípé ohunkóhun tá a bá fi ń para wa, ọṣẹ tá a bá fi ń wẹ̀, ó jẹ́ ohun tí a ṣe pẹ̀lú àwọn ohun àlùmọ́nì ilẹ̀ wa bíi àwọn èso, àwọn ewé àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun. Mo lérò pé tá a bá tún pè yín nígbà mìíràn, ẹ máa láǹfààní láti jẹ́ wa. Ẹ ṣe àdúpẹ́. Tó ẹ̀yin aráalé, gbogbo wa la máa rí ọgbọ́n, torí èmi rí tèmi, mo ti rí tèmi mú nínú ètò tèmi. Gbogbo wa la máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ nínú ètò tèmi. Gbogbo ẹ̀ ni wọn onímọ̀ nípa ìtọ́jú àwọ̀ náà ti ṣàlàyé fún wa. Gbogbo àmọ̀ràn tí wọ́n wá tán ti ṣàlàyé, ẹ jẹ́ ká mú lò. Ẹ ní ilẹ̀ ó máa fi àdàgbà ètò ìlera lọ̀rọ̀ rọ̀ sí fún ti tọ̀sẹ̀ yìí. Orúkọ mi ò yí padà, Bùnmi Òní, òun náà ni mo sì ń jẹ́. Ó dàbọ̀, ká fi re pàdé nígbà mìíràn. Ó dìgbà.